Gómìnà Mákindé, Gómìnà Mákindé, mọ́mọ́ tí ìgbégbèsè kankan wípé o fẹ́ dáko èèyàn kan àbò fẹ́ announce èèyàn kan gẹ́gẹ́ bí Aláàfin nílùú Ọ̀yọ́. Mọ́ ìdáko èèyàn kankan o. Ìdí rèé tó fi gbọ́dọ̀ dáko èèyàn kankan o. Ẹjọ́ ń bẹ nílé ẹjọ́ o lórí ọ̀rọ̀ Aláàfin tuntun àti lọ ilé ẹjọ́. Ilé ẹjọ́, àfìgbà tí ilé ẹjọ́ bá tó sọ̀rọ̀ tí wọ́n pé tó gbèdé ẹjọ́ kalẹ̀ o ló gbọ́dọ̀ sọ̀rọ̀ o. Mọ́ ìsọ̀rọ̀ báyìí o. À ń bẹ̀ àárọ̀ ni o. Àwọn wo ló sọ̀rọ̀? Àwọn ìdílé mẹ́sàn-án kan ni o tí wọ́n ń jọba nínú ìdílé 11 tó ń jọba nílùú Ọ̀yọ́. Àwọn ni wọ́n ń sọ fún gómìnà Mákindé bí ìkìlọ̀ tó lágbára wípé gómìnà, gbọ́ o, mọ́ tí ìdákọ̀ ẹnikẹ́ni o pòǹlà láàfin tuntun o, àyàfi tílé ẹjọ́ tán bá sọ̀rọ̀ o. Bí bẹ́ẹ̀ kọ́, kí ló ṣẹlẹ̀? Àwọn ìdílé wo ni wọ́n kóra wọn jọ lórí àtìyàn Aláàfin tuntun? Kí ni wọ́n ló ṣẹlẹ̀ gangan? Ibo lọ̀rọ̀ dé dúró? Ẹ̀yin èèyàn wẹ ká lọ o. Hey, latest update, latest update. Ẹ máa bá ń pín, ẹ máa bá ń share ẹ̀ bó ṣe lọ. Mẹ́sàn-án nínú ìdílé tí ń jọba nílùú Ọ̀yọ́, àwọn ni wọ́n ti kóra wọn jọ pọ̀ o, tí wọ́n pe gbogbo àwọn akọ̀ròyìn wípé ẹ̀yin akọ̀ròyìn, ẹ wá ń bì. Wọ́n wá ń ṣe ìkìlọ̀ tó lágbára tó nípọn bí awo erin fún gómìnà Mákindé tìpínlẹ̀ Ọ̀yọ́ wípé gómìnà Mákindé, mọ́mọ́ tí ìgbégbèsè kankan, mọ́mọ́ tí ì sọ pé ó fẹ́ dáko èèyàn kan wípé Aláàfin tuntun rèé o. Wọ́n ní má sọrú ẹ̀ sọ̀rọ̀. Kí ló dé táwọn fi sọ bẹ́ẹ̀? Wọ́n ní ìdí rèé o táwọn fi sọ bẹ́ẹ̀ o. Wọ́n ní lórí ọ̀rọ̀ wípé àájẹ Aláàfin tuntun, wọ́n ní àwọn ti gbọ́rọ̀ lọ́lé ẹjọ́, ẹjọ́ ń bẹ nílé ẹjọ́, ọ̀rọ̀ ti dé bẹ́ẹ̀. Ṣùgbọ́n bọ́ọ̀ bá wá ní ó fẹ́ máa dáko èèyàn kan sìn wípé òun ni gómìnà tuntun, bí ìwà pé bí ìgbà téèyàn fẹ́ dà nǹkan rú ní ó jẹ́ o. Àwọn ìdílé mẹ́sàn-án tí wọ́n kóra wọn jọ pọ̀ nílùú Ọ̀yọ́, àwọn ni wọ́n ń sọ bẹ́ẹ̀ o fún gómìnà Mákindé tìpínlẹ̀ Ọ̀yọ́ wípé mọ́ ìdáko èèyàn kankan. Bó o ló ṣe ṣẹlẹ̀, ẹ̀yin èèyàn wa, ẹ̀ka lọ kí n yànnà náà. Àwọn ìdílé kan tí wọ́n jẹ́ bíi mẹ́sàn-án nínú 11 tó ń jọba nílùú Ọ̀yọ́, àwọn mọ̀ ní wọ́n ti ké sí gómìnà Mákindé tìpínlẹ̀ Ọ̀yọ́ wípé gómìnà Mákindé, àwọn mọ̀ fẹ́ ṣèkìlọ̀ fún ọ ni wípé lórí ọ̀rọ̀ wípé à ń yan Aláàfin tuntun, oríṣiríṣi fìrìnfìrìn làwọn ti ń gbọ́ káàkiri wípé ó ṣeé ṣe kí wọ́n dáko èèyàn kan. Wọ́n ní gómìnà mọ̀mọ́ dáko èèyàn kankan bí adédúró yìí. Wọ́n nítorí wípé ẹjọ́ lórí ọ̀rọ̀ Aláàfin tuntun, wọ́n ní ó ti wà nílé ẹjọ́ o. Wọ́n ní àyàfi tí ilé ẹjọ́ bá gbèdájọ́ kalẹ̀, òun gangan ló tó lè gbégbèsè o. Bí bẹ́ẹ̀ kọ́, yóò dàbí wípé òjòrò ni o. Wọ́n nídìí rèé o táwọn fi pé àwọn akọ̀ròyìn. Kódà ẹni tó jẹ́ agbẹnusọ fún gbogbo àwọn ìdílé mẹ́sẹ̀ẹ̀sán, Prince Afọlábí Adésínà, látinú ìdílé Adéyìítán Royal Family, olómọ̀gbẹnusọ fún gbogbo àwọn ìdílé mẹ́sẹ̀ẹ̀sán tó kù wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí àti jẹ Aláàfin tuntun nílùú Ọ̀yọ́, mọ́ ìgbégbèsè kankan o, torí àwọn ti gbé ọ̀rọ̀ lọ sílé ẹjọ́. Wọ́n wá ní kí ló ṣẹlẹ̀ gangan? Wọ́n ní tó ṣẹlẹ̀ rèé o. Wọ́n ní ìdílé tí ń jọba nílùú Ọ̀yọ́, ìdílé pọ̀ o. Wọ́n ní ìdílé 11 òun ní ń jọba. Wọ́n ní ṣùgbọ́n tó jọni lójú ibẹ̀ ni wípé ẹni tó jẹ́ agbẹnusọ wọn, òun ló ń sọ̀rọ̀ o. Ó ní tó jọni lójú ńbẹ̀ ni wípé ó ní láti iye ọdún yìí wá ló ti jẹ́ wípé ìdílé Agùnlóyè family àti Alówólódù, wípé àwọn ìdílé yìí méjèèjì àwọn ní ń jọba. Onítẹ̀ bá sì wá wọ àwọn ìdílé méjèèjì, ó ní wọ́n wá láti ìdílé Àtìbà lineage. Ó ní àwọn ìdílé méjèèjì, ó ní ni wọ́n ti wá. Ó ní wọ́n wá ń pín ọba Ọ̀yọ́. Ó ní láàrin ara wọn ni wọ́n ti ń pín. Bí Àtìbà bá, bí àwọn Alówólódù bá jẹ lónìí, àwọn Agùnlóyè wọn ó jẹ lọ́la. Wọ́n ló ti wá pẹ́. Wọ́n ní àwọn ìdílé mẹ́sàn-án tó kù, wọ́n ní wọn wá fáwọn láàyè rárá láti dórí ìtẹ́ baba ńlá wọn. Wọ́n ní àà, eléyìí ò dáa tó. Wọ́n ní eléyìí gangan ló sún àwọn táwọn fi gbégbèsè, táwọn fi gbẹ́jọ́ lọ ilé ẹjọ́ wípé níbi táyé lajú dé yìí, níbi táyé dúró dé yìí, pé èèyàn kan ò gbọdọ̀ máa fọ̀bẹ kó máa fọ̀bẹ tó àwọn ń sun jẹ, wípé kì í ṣe ìdílé oyè méjì ní ń bẹ nílùú Ọ̀yọ́, 11 ni wọ́n, ṣùgbọ́n láàrin ìdílé méjì péré láti ń jẹ ọba látijọ́ yìí, pé gbogbo àwọn ìdílé tó kù báwọn ò lóore ọ̀fẹ́ láti dé orí ìtẹ́ baba ńlá wọn. Wọ́n nídìí rèé táwọn fi wá ń sọ fún gómìnà Mákindé wípé má ìgbégbèsè kankan o, torí àwọn ti gbé ọ̀rọ̀ lọ sílé ẹjọ́, àyàfi tí ilé ẹjọ́ bá gbé ìdájọ́ kalẹ̀ ló tó lè sọ̀rọ̀ o. Bí bẹ́ẹ̀ kọ́, yóò fẹ́ dàbí wípé Àìsòótọ́, òjòrò, gbogbo ẹ̀ ní ó kún bẹ́ẹ̀ o. Wọ́n wá sọ kódà àwọn ìdílé lóríṣiríṣi ni wọ́n kóra wọn jọ pọ̀. Ìdílé àkọ́kọ́, ẹni tó jẹ́ agbẹnusọ wọn, ìyẹn Prince Adesina Afọlábí, ó wá láti ní ìdílé Adéìtàn family. Bákan náà, Prince Lámọ̀lá Ọlánìtẹ̀, ìyẹn náà wá láti Ọlánìtẹ̀ family. Prince Nureni Taiwo, ìyẹn náà wá láti Tẹ̀là Agbójúlógún family. Gbogbo wọn ni wọ́n péjọ síbẹ̀. Prince Rẹ̀mí Azeez Tẹ̀là Òkìtì Pápá family, òun náà ń bẹ ń bẹ. Prince Raji Adédìran, àwọn náà wá láti Adédìran Ẹ̀sẹ̀ Àpáta family. Bákan náà, àwọn ìdílé yòókù tó tún wà ń bẹ̀ ni Prince Mufutau Adéjàre Adésọ̀kan, àwọn náà ṣe ojú ìdílé Adésọ̀kan bàbá Ìdóde family. Bákan náà ni Prince Adésíyan, àwọn náà ṣojú Adésíyan family. Prince Bello Rasheed, àwọn náà ṣojú Abídẹkùn family. Bákan náà ni Prince Agbọ̀nyin Adélábù, Adélábù bàbá Ìbàdàn family. Wọ́n ní gbogbo wọn ni wọ́n kọ́ ni wọ́n péjú pésẹ̀ sínú ìpàdé tí wọ́n ṣe, níbi tí wọ́n ti ń sọ fún gómìnà Mákindé wípé má ìgbégbèsè kankan o. Wọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí wípé ilé ẹjọ́ ló gbọ́dọ̀ yanjú ẹ̀. Wọ́n láwọn kàn tiẹ̀ wá dúpẹ́ lọ́wọ́ gómìnà Mákindé. Wọ́n nítorí pé ń ṣe dáadáa. Wọ́n ní àwọn rí gbogbo iṣẹ́ tí ń ṣe ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n láwọn dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Wọ́n ní kó tún wá tẹ̀síwájú láti máa ṣe dáadáa yẹn. Wọ́n ní tí bá tún wá ń ṣe dáadáa tán, kó lórí ọ̀rọ̀ àti yan ọba nílùú Ọ̀yọ́ yìí wípé kó ṣe kíni, kó tún wá ṣe dáadáa kanlẹ̀, pé yẹn gan-an ni ó jẹ́ ìwúrí tó lágbára tínú gbogbo aráàlú tí ó fi dùn sí gómìnà lórí ọ̀rọ̀ àtijẹ ọba tuntun, ìyẹn àtijẹ ọba Aláàfin tuntun nílùú Ọ̀yọ́. Wọ́n láwọn dúpẹ́ lọ́wọ́ gómìnà pé gbogbo ìdílé pé gbogbo wọn. Wọ́n ní tẹ́ ẹ̀ bá gbàgbé, láti ọdún tó kọjá, ìyẹn nínú oṣù kẹrin, tọ́ba Lámìdí, ìyẹn ọba Lámìdí tí bàbá ti wàjà, wọ́n ní láti ìgbà yẹn ní ìtẹ́ ti ṣófo tí ò ti sí ọba kankan. Wọ́n ní kí wọ́n ya tètè gbé àwọn ìgbésẹ̀ tó yẹ kí wọ́n ó gbé kọ́ba tuntun kó lè ṣe kíni, kó lè wọ orí ìtẹ́. Wọ́n ní ṣùgbọ́n ẹjọ́ ń bẹ ní kóòtù o, pé kí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn alàgbà Ṣèyí Mákindé, wípé kí wọ́n ṣe kíni, kí wọ́n ní sùúrù kí ilé ẹjọ́ kó gbé ìdájọ́ kalẹ̀, pé bí bẹ́ẹ̀ kọ́, wípé lè yóò túmọ̀ sí wípé òjòrò, pé yóò túmọ̀ sí wípé kò sí ìṣedéédé, pé lè yóò túmọ̀ sí wípé èèyàn lè èèyàn kan tẹ̀ èèyàn yàn láàyò ni bí ilé ẹjọ́ ò bá gbé ìdájọ́ wọn kalẹ̀ lórí ọ̀rọ̀ àjọba àjọba àjàláàfin tuntun àjàláàfin tuntun èyí tó ti ń lọ bí ijọ́ mélòó kan nílùú Ọ̀yọ́. Wọ́n ní kódà oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ti ń gbọ́. Wọ́n ní ṣùgbọ́n gómìnà, àwọn rọ̀ ọ́ farabalẹ̀ kí á tẹ̀lé gbogbo ohun tó tọ́ kí ọba tuntun míì kó bàa lè jẹ́ o nílùú Ọ̀yọ́. Ohun tí wọ́n fi ń ṣọwọ́ sí gómìnà Mákindé nìyẹn o lórí ọ̀rọ̀ àjọba àjẹ Aláàfin tuntun àjẹ Aláàfin tuntun nílùú Ọ̀yọ́. Èmi kàn ní mú wá ni. Bó bá jẹ́gbà àkọ́kọ́ tí ń rè tẹ́ lórí ọ̀fẹ́ láti darapọ̀ mọ́ ìkànnì wa, ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì wa. Bẹ́ẹ̀ bá ti subscribe tó, kíní kan ń bẹ wájú ẹ̀ bí agogo, ẹ tẹ̀ ẹ́ sí. Bẹ́ẹ̀ bá ti tẹ̀ ẹ́, yóò gbé options tó pọ̀ wá. All ní kẹ́ ẹ tẹ̀ nínú options tó bá gbé wá. Ẹ ti lórí ọ̀fẹ́ nù láti mọ gbádùn gbogbo àwọn ètò tá à ń ṣe lọ́lọ́kan òjọ̀kan nílé iṣẹ́ wa. Mo wá dúpẹ́ lọ gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ń wò wá ní gbogbo ìgbà. Ẹ wo, a ní rí mọ jù báyìí lọ, ṣùgbọ́n lè rí wa là ń múṣẹ́ pé àníjójú wa ó fọ́, bẹ́ẹ̀ la sì ní jẹ́ kí tiwa ó di sí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Fún ti sáà yìí kò ní jù báyìí lọ. Báwọn míì tó bá tó ń tẹ̀ wá lọ́wọ́, a tún mọ́ mú wá fún yín. Àníjà yín ń tàn mọ́. Ẹ ṣe ń tẹ̀ ń wò wá. Ó dàbọ̀, ó dìgbà kan náà, bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, Ojú wa tó kó ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà Tẹlifíṣàn ní o, online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní o, online TV táwọn ayé ń wò.